Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ ogúnjọ́ nínú oṣù keje ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ìdí pàtàkì tó fà á tí wọ́n fi sún ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè síwájú ti padà farahàn dé. Èèkànkùgbù nínú ẹgbẹ́ òṣèlú APC kan ló ti fò fẹ̀rẹ̀ kúrò nínú ẹgbẹ́ náà lọ sínú ẹgbẹ́ òṣèlú SDP, tí Ahmad Lawan, Akpabio àtàwọn míì tó ṣeé ṣe kí wọ́n padà ṣẹ̀wọ̀n ní Nàìjíríà. Àwọn ọ̀dọ́ tó jẹ́ ti mùsùlùmí nínú ẹgbẹ́ òṣèlú APC ti ń sọ páwọn ò fara mọ́ Tinubu Shettima nínú ipò ààrẹ eléyìí tí wọ́n ń díje dù lásìkò yìí. Adeleke ti padà gba sábùké tí í ṣe ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn agbébọn tún ti jí àwọn ọlọ́pàá bíi 10 gbé lójú ọ̀nà lásìkò tí wọ́n ń bọ̀ láti ibi ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọmọ ológun tó jẹ́ 80 níye ni wọ́n ti lé kúò lẹ́nu iṣẹ́ ológun látàrí bí wọ́n ṣe sá kúò lójú ogun lásìkò yìí fojú kojú pẹ̀lú àwọn agbésùnmọ̀mí Boko Haram. Akérédolú tún ti kó àwọn ọkọ̀ bíi 50 sóde fáwọn elétò ààbò kó lè fi tún mú kí ètò ààbò ìpínlẹ̀ Ondo yí dẹ́ndẹ́n sí i. Àwòrán míì tún ti hàn dé tó ń ṣàfihàn ilé ẹ̀kọ́ girama kan nípínlẹ̀ Ògùn táwọn akẹ́kọ̀ọ́ tún ti ń jókòó sílẹ̀ lẹ̀ kàwé kọ́ṣẹ́. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú amúlùúdùn, Fádèyí Olóró ló ti ń bẹ ọmọ Nàìjíríà fún ìrànlọ́wọ́ owó nítorí àìlera rẹ̀ eléyìí tó ń kojú lásìkò yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n dédé yọ àdá tí wọ́n sì ń dàgbòrò rú ní Dubai. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli eléyìí tí Victor Osimhen wà ló ti sọ pé àwọn èyí tí ì gbọ́ sí pé Osimhen fẹ́ lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich. Kí n tún kẹ̀kúnrẹ́rẹ́ rèé, ẹ má gbàgbé lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́sì pé fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lórí ìgbẹ́jọ́ tó dá lórí ọ̀rọ̀ Timothy Adégòkè àti Abdulrahman Adédọ̀yìn eléyìí tí ilé ẹjọ́ ń gbẹ́jọ́ náà lọ́wọ́ nílùú Òṣogbo tí ṣolú ìpínlẹ̀ Ọ̀ṣun, ìròyìn fi yé ni wípé ẹni tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ náà, ìyẹn abilékọ Adépélé Òjó, ni kò sí níkàlẹ̀ nínú ìjókòó ilé ẹjọ́ lónìí. Lọ́wọ́ kan náà tí Adédọ̀yìn sì jẹ́ ẹni tí wọn ò gbé wá sílé ẹjọ́. Lọ́wọ́ kan náà nìròyìn ti padà fi hàn dé ìdí gan tó fà á tó fi jẹ́ wípé wọ́n sún ìgbẹ́jọ́ náà síwájú sí ọjọ́ 10 oṣù kẹwàá ọdún tá a wà nínú ẹ̀ yìí. Sísun ìgbẹ́jọ́ náà ni wọ́n ti padà ṣàfihàn rẹ̀ wípé ó jẹ́ látàrí àìtí kọ àwọn ìwé kan tó yẹ kí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ ló fà á, gẹ́gẹ́ bí àgbọ̀jàmọ̀fin Fẹ́mi Fálànà bó ṣe ṣàfihàn ẹ̀. Lọ́wọ́ kan náà ni ó tún ṣàlàyé síwájú wípé ohun tó ní í ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì àwọn ilé ẹjọ́ ló fẹ́ gbéra sọ léyìí tó kún ara ìdí tí ìgbẹ́jọ́ náà fi sún síwájú sí ọjọ́ 10 oṣù kẹwàá ọdún tá a wà nínú èyí léyìí tí ìgbẹ́jọ́ tó máa tẹ̀wájú. Bẹ́ẹ̀ bá gbàgbé, Timothy Adégòkè gan ni wọ́n ṣekú pa sílé ìtura Hilton Hotel nínú Ilé-Ifẹ̀, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ sì ti ń fapá jáná béèrè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú ẹ̀. Ẹ gbọ́ lára àwọn àlàyé eléyìí tí àgbọ̀já amòfin Fẹ́mi Fálànà tó bóníròyìn sọ.
Wọ́n ń bọ̀. Ìkànnì BGI TV náà ni a ti mú àbọ̀ wá fún yín láti ìlú Òṣogbo.
Good morning, sir.
Yes, sir. Ayọ̀sá kan rí láyé ní pé ẹ bọ́ta kúrò ilé ẹjọ́ ni, kí ló ṣẹlẹ̀, sir?
A rí pé àwọn ìwé tó yẹ ká fi sílé ẹjọ́ ò tíì dé. Nítorí èyí, àwa lawyers, Àwọn apẹnupọ̀ pé ká bá adájọ́ pé ká gba ọjọ́ míì, so a ti gba ọjọ́ 10 oṣù kẹwàá torí àwọn kóòtù fẹ́ gbọ́lédé láìpẹ́.
Okay, in English.
Lọ́wọ́ kan náà, èèkànkùgbù kan nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti padà kúò lọ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú SDP. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ àkápò àpapọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, ẹni tí ó pè ní Alhaji Bala Muhammed, ló ti ṣe bẹ́ẹ̀ kúò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó ń ṣàlàyé pé dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mi ò ṣẹ̀yìn bí ìlànà tí ẹgbẹ́ òṣèlú APC ń lò ṣe sanmọ́nàmọ́, eléyìí tí kò sì lè tún àṣeyọrí kankan fún ilẹ̀ yìí, léyìí tó túmọ̀ sí pé ó jẹ́ ara ìdí tó ń fi kúrò. Ó fi kún wípé kíkúrò nínú ẹgbẹ́ òṣèlú APC kì í ṣe láti lọ́ọ́ fi lè ṣòṣèlú tàbí darapọ̀ wá ipò nínú ẹgbẹ́ òṣèlú SDP, bí kò ṣe láti lè fi jẹ́ kí ohun gbogbo tó lè mú kí ìdàgbàsókè ọ̀tun kó bá orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi gba orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Ẹ̀wẹ̀, ẹni tó tún jẹ́ ààrẹ ilé aṣòfin àgbà Ahmad Lawan, ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Akwa Ibom Godswill Akpabio, àtàwọn olóṣèlú kan nìròyìn ti fi lé ni pé ó ṣeé ṣe kí wọ́n padà ṣẹ̀wọ̀n ọdún méjì méjì gẹ́gẹ́ bí wọ́n ṣe hùwà tó tako òfin ètò ìdìbò tọdún 2022 lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí alábòójútó tó wà fún àjọ elétò ìdìbò tá a mọ̀ sí INEC ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn Mike Green, eléyìí tó fi sóde, òun ló ti sọ wípé àwọn wọ̀nyí ló jẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ gbìyànjú dídíje dupò fún onírúurú àwọn àpò gba fọ́ọ̀mù eléyìí tó sì tako òfin, tó túmọ̀ sí pé ẹnìkan gbọ́dọ̀ lọ fún ipò kan ni, tí kì í sì ṣe pé kéèyàn kan ó máa gbìyànjú àti lé ipò bíi méjì mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo. Ó ṣàlàyé pé àwọn wọ̀nyí òun ni wọ́n ti ń múra láti gbé ìgbésẹ̀ ọ̀tun kí wọ́n lè tún fi gbìyànjú míì, àmọ́ tó wípé ń ṣe ni àwọn ìkànkùgbò bíi Ahmad Lawan, Godswill Akpabio àtàwọn olóṣèlú míì lórílẹ̀‐èdè Nàìjíríà ṣeé ṣe kí wọ́n padà ṣẹ̀wọ̀n báyìí. Àwọn ọ̀dọ́ tó jẹ́ mùsùlùmí nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti kọ̀ fún yíyan Tinubu Shettima gẹ́gẹ́ bí ẹni tí yóò díje fúnpò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ṣàlàyé pé kò yẹ kó jẹ́ pé Kashim Shettima ni wọ́n tún mú, eléyìí tó jẹ́ mùsùlùmí nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, tí yóò sì máa jẹ́ igbákejì sí Tinubu. Wọ́n ṣàlàyé pé gẹ́gẹ́ bí mùsùlùmí tó tún jẹ́ ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn faramọ́ wípé kí wọ́n tètè lọ yan ẹni tó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lápá àríwá, léyìí tó túmọ̀ sí pínre láre, léyìí tí kò sì ní mú kí lọ́gbọ́lọ́gbọ́ wáyé fún ẹgbẹ́ òṣèlú APC àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Wọ́n ṣàlàyé pé ìgbésẹ̀ náà ló lè mú kí ìtàbùkù kó bá ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá Adélékè, òun ni wọ́n ti padà fún ní sabuké eléyìí tó ó tẹ́wọ́ gbà látọwọ́ àjọ tó ń sọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí INEC. Èyí gan ló tẹ́wọ́ gbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí ó ti ń yọ̀ tínú rẹ̀ sì ń dùn, léyìí tó sì ti jẹyọ ṣáájú níbi tí ẹni tí ṣe ẹni David Adeleke, ìyẹn Davido, tó ti kọ́kọ́ fapá jánu wípé wọn ì tí ì fún èèyàn òun eléyìí tí ó padà jáwé olúborí ní sàbùké báyìí, tí ròyìn ti padà fi léde pé wọ́n ti padà fún un ní sàbùké náà. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, àwọn tó jẹ́ àgbébọn ni wọ́n ti jí ọlọ́pàá 10 gbé lásìkò tí wọ́n ń bọ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́nu iṣẹ́ eléyìí tí wọ́n lọ ṣe lásìkò ètò ìdìbò. Àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí ni wọ́n jí àwọn ọlọ́pàá 10 gbé tí wọ́n jẹ́ ọlọ́pàá tó wá láti ìpínlẹ̀ Nasarawa eléyìí tí wọ́n ń padà lọ. Wọ́n jí wọn kó ní Kogi, léyìí tó ń ṣàfihàn wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti padà mẹ́ẹ̀. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú gẹ́gẹ́ bí àfilédè fóníròyìn wípé ọkọ̀ àwọn tó jẹ́ ọlọ́pàá ọ̀hún ló bàjẹ́ lójú ọ̀nà nígbẹ̀yìn táwọn agbébọn sì déédéé bò wọ́n mọ́lẹ̀ tí wọ́n sì kó wọn nípa káyàká lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ló ṣàlàyé pé akitiyan láti fi dóòlà wọn òun ni wọ́n ti ń sàbáyìí kí wọ́n lè dóòlà àwọn ọlọ́pàá 10 eléyìí Tí àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ rí, táwọn míín sì ń pè ní àwọn Fúlàní tí wọ́n jí gbé. Ẹ̀wẹ̀, àwọn ọmọ ológun bíi 80 níye ní iléeṣẹ́ ológun orílẹ̀ ti Nàìjíríà ló ti fọwọ́ òsì júwe ilé fún lásìkò yìí, látàrí bí wọ́n ṣe ní wọ́n fi ojú ogun sílẹ̀ lásìkò tí wọ́n ń bá ikọ̀ agbésùmọ̀mí Boko Haram jagun. Ìròyìn ṣàlàyé pé àwọn ọmọ ológun wọ̀nyí ni wọ́n wà lára àwọn bíi 149 eléyìí tí wọ́n kó sóde nípínlẹ̀ Borno láti kojú àwọn agbésùmọ̀mí. Nígbẹ̀yìn tó di pé àwọn tó wà ní ọwọ́ iwájú tí ọta àbọn wọn tán, wọ́n dédé fi ojú ogun sílẹ̀ kúò, eléyìí tí wọ́n sì ní ó tako àṣẹ àti ìlànà iléeṣẹ́ ológun, léyìí tó túmọ̀ sí pé wọn ò gbọdọ̀ kúrò títí dìgbà tí àṣẹ bá tó wá pé kí wọ́n fi ojú ogun sílẹ̀. Àmọ́ táwọn wọ̀nyí tí wọ́n gbé ìgbésẹ̀ sísá forí ẹni kí wọ́n má bàa kúkú àpalàdọ̀ lọ́sàn-án gangan. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé iléeṣẹ́ ológun ló ti sọ pé kí wọ́n lọ rọ́kúnlé, kí wọ́n sì kúrò lẹ́nu iṣẹ́ ológun lásìkò yìí. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérédolú tún ti pín àwọn ọkọ̀ míì tí iye rẹ̀ jẹ́ 50 níye fún iléeṣẹ́ elétò ààbò gbogbo tí ń bẹ ní ìpínlẹ̀ Ondo lára ọ̀nà láti lè fi wágbó dẹ́kun ìmẹ́ ètò ààbò nípínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú ló pín àwọn ọkọ̀ yìí láti lè fi mú kí ètò ààbò gbópọn sí i, dáàbò bẹ̀mí àti dúkìá àwọn èèyàn ìpínlẹ̀ Ondo. Akérédolú pín èyí fún àwọn iléeṣẹ́ ológun bíi tàwọn ọmọ ológun orí ilẹ̀ ti Nàìjíríà, àwọn ọmọ ológun tó jẹ́ ti orí omi, àwọn tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ẹ̀ṣọ́ ààbò arẹ́nilàbòlú, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti DSS àtàwọn ti kọ Àmọ̀tẹ́kùn. Àwọn ọkọ̀ náà ló jẹ́ fún ìyíde láti lè fi mú kí ààbò tó nípọn kó dé bá ìpínlẹ̀ náà. Lọ́wọ́ kan náà ni ìròyìn ṣàlàyé pé Akérédolú ló pín àwọn ọkọ̀ yìí ní Alágbàká Àkúrẹ́ tí í ṣe olú ìpínlẹ̀ Ondo, tó sì ń rọ̀ wọ́n láti múṣẹ́ wọn ṣe. Ó mẹ́nu bà àkọlù eléyìí tó wáyé sí ilé ìjọsìn St Francis Catholic Church tí ń bẹ ní Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí ohun tí ò dáa rárá, tó sì ń dunni jọjọ, tó sì kún ara àdí tó tún fi kó ọkọ̀ fáwọn elétò ààbò báyìí kí wọ́n lè múṣẹ́ wọn bí iṣẹ́. Ẹ̀wẹ̀, àwòrán míì tó ti farahàn dé lójú òpó ayélujára tí ń ṣàfihàn àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama míì ní ìpínlẹ̀ Ògùn eléyìí tí wọ́n ń jókòó sílẹ̀ láti lè fi kọ́ṣẹ́ ní ìpínlẹ̀ yìí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé lẹ́yìn wákàtí 24 tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti kọ́kọ́ lọ kó àwọn àga ìkọ̀wé àti ìjókòólé nílé ẹ̀kọ́ ti St Kizito ní ìpínlẹ̀ Ògùn eléyìí tí ń bẹ ní agbègbè Waterside fún àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n ń ṣàfihàn pé wọ́n ń ṣèdánwò lórí ilẹ̀ ẹlẹ̀ tí wọ́n ń jókòó sí, ní ìmíì tún padà rútú ẹ́ tí ń ṣàfihàn àwọn míì lágbègbè Yewa. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí fẹnu àtẹ́lu eléyìí àti ìṣèjọba tó wà lóde gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó pẹ̀lú bí àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ àwọn akẹ́kọ̀ọ́ bí kò ṣe sanmọ́nà. Bákan náà tí ohun gbogbo tí kò sì dúró re eléyìí tó lè mú kí ẹ̀ka ètò ẹ̀kọ́ kó túbọ̀ dúró re lórílẹ̀‐èdè yìí, pàápàá ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú amúlùúdùn, èèkàn kan nínú àwọn òṣèré onítíátà Òjó Arówósafẹ́ táwọn èèyàn ń pè ní Fádèyí Olóró ló tún ti ń rawọ́ rasẹ̀ sọ́mọ Nàìjíríà láti fowó ṣèrànlọ́wọ́ fún òun nítorí ètò ìlera rẹ̀ eléyìí tó mẹ́ẹ̀ lọ́wọ́. Ó ṣàlàyé pé ó nílò àtìlẹ́yìn tó gbọngbọ́n àwọn èèyàn ní ilẹ̀ yìí láti lè fi fowó ṣètìlẹ́yìn fún òun. Ó ṣàlàyé pé lóòótọ́ lòun ti ń rí àwọn àyípadà nínú ìlera òun, àmọ́ tóun sì nílò owó kóun tó lè gbádùn tán délẹ̀ délẹ̀. Ẹ̀wẹ̀, nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ìròyìn kan tó ṣàfihàn fídíò kan eléyìí tó fi hàn pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n dédé kó àdá lọ́wọ́ yẹyẹyẹ ń ṣe àkọlù ní ilẹ̀ Dubai lásìkò yìí, tí ìròyìn sì ṣàlàyé ẹ̀ náà ṣàlàyé pé ó wáyé ní Ajman ní Dubai, léyìí tí wọ́n sì ń rí gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó, ohun tó ṣokùnfà rẹ̀ gan ní pàtó tí àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ yìí tí wọ́n fi ń wúrú wà bẹ́ẹ̀ ni wọn ì tí ì mọ̀ títí àsìkò tí wọ́n fi ń kó ìròyìn yìí jọ. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá, adarí tó ń bójútó ọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Napoli, Cristiano Giuntoli, òun ló ti sọ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Victor Osimhen.
Ó ní wọn ò tí ì gbọ́ pé ó ṣetán láti lọ sínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich gẹ́gẹ́ bí tí wọ́n láwọn kan gbé kiri. Bẹ́ẹ̀ bá gbàgbé, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n ti ń ṣàlàyé pé wọ́n ṣetán láti gbé Victor Osimhen nípa kàyáká wá sí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà kó sì lè fi rọ́pò ẹlòmíì tó jẹ́ Robert Lewandowski nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún. Èyí lópin ìròyìn àgbáyé wa ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tí ẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín ńlẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé wọ́n ti fìdí abájọ gan hàn dé eléyìí tó fà á tí wọ́n fi sún ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè síwájú tí ìjókòó ọ̀hún ò sì wáyé lónìí délẹ̀délẹ̀. Ẹ tún rí gbọ́ lọ́wọ́ kan náà wípé àwọn olóṣèlú kan ṣeé ṣe kí wọ́n ṣẹ̀wọ̀n bíi Ahmad Lawan, Akpabio àtàwọn míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo tún mú wá fún yín páwọn ọ̀dọ́ kan nínú ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ mùsùlùmí ni wọ́n ń fi àìdùnnú wọn hàn dé lórí ọ̀rọ̀ Tinubu Shettima sípò ààrẹ. Mo tún kà á fún yín nípa Adeleke ti tẹ́wọ́ gba ìwé ẹ̀rí tí ń ṣàfihàn rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀tún rí gbọ́ páwọn agbébọn ti jí àwọn ọlọ́pàá 10 gbé lélẹ́yìí tí wọ́n darí bọ̀ láti bí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo tún mú wá fún yín wípé àwọn ọmọ ológun tó jẹ́ bíi 80 níye òun ni wọ́n ti lé kúrò báyìí látàrí bí wọ́n ṣe ní wọ́n sá kúrò lójú ogun tí wọ́n bá àwọn agbésùnmọ̀mí jà nígbà tó ta àmọ́ wọn tán. Mo tún kà á fún yín Pàkérèdọ́lù tó pín ọkọ̀ fáwọn tó jẹ́ elétò ààbò ní ìpínlẹ̀ náà láti lè fi mú kí ètò ààbò túbọ̀ dúró re sí nípínlẹ̀ Ondo. Ẹ̀tún rí gbọ́ lọ́wọ́ kan náà wípé àwòrán míì tó tó farahàn dé tí ń ṣàpèjúwe àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jókòó sílẹ̀ lẹ̀ nípínlẹ̀ Ògùn láti kẹ́kọ̀ọ́ kọ́ṣẹ́. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn amúlùdùn pé Fádèyí Olóró ti ń bẹ ọmọ Nàìjíríà fún owó kó lè fi tọ́jú ara rẹ̀ gbádùn. Mo tún mú wá fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè pé àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà kan tún kóra wọn síta bí ọmọ ẹjọ́ mẹ́jọ tí wọ́n sì yọ àdá ń ṣe àkọlù kiri ìgboro ní Dubai. Mo tún mú wá fún yín nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Napoli sọ pé àwọn ò tí ì gbọ́ sí pé ikọ̀ Bayern Munich ti fẹ́ gbé Osimhen wá sọ́dọ̀ wọn. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.